Ẹ káàbọ̀ padà láti abala ìmọ̀ràn ìlera. A lérò pé ẹ ti rí kan àbí méjì dìmú nínú ohun tí dókítà wa gbà wá nímọ̀ràn láàárọ̀ tòní. Ẹ jẹ́ ká rí wípé a mójútó, a sì ń tẹ̀lé gbogbo àwọn ìmọ̀ràn tí wọ́n gbà wá ká lè wà ní ìlera pípé ni. Ní báyìí, abala tó kù tí a kan lò náà ní abala bó ṣe ń lọ, níbi tí a ti mọ́ pẹ̀kẹ́lu àwọn oríṣiríṣi ọ̀rọ̀ gẹ́gẹ́ bí a ṣe sọ fún yín níbẹ̀rẹ̀ ètò wípé àlejò wa ti wà nílé agbára pẹ̀lú wa àti ohun tí a mọ̀ mẹ́nu bà láàárọ̀ tòní. Ó tó di pé mo dárúkọ àlejò wa tí àwọn náà sì kí yín, kí ni tí a fẹ́ mọ̀ wò lónìí? Ó náà ni ó ní ṣe pẹ̀lú ìwà ipá nínú ilé tí àwọn olóyìnbó ń pè ní domestic violence. Ẹ̀yin náà rí i pé lẹ́nu ọjọ́ mẹ́ta ó ní ó tún gbòde kan. Kí ló ń fà á àti pé kí ni ọ̀nà àbáyọ? Ohun tí a fẹ́ mọ̀ gbéyẹ̀wò láàárọ̀ tòní òun lélẹ́yìí. Bẹ́ẹ̀ sì ni àlejò wa tí wọ́n ti wà pẹ̀lú wa tí wọ́n bá wa tàn mọ́lẹ̀ sí, àwọn náà ni Ọ̀mọ̀wé Oyèwọlé Ebenezer, tí wọ́n jẹ́ olùgbaniníyànjú nípa iṣẹ́ eléyìí tí àwọn olóyìnbó ń pè ní career counselor. Ẹ kú ojúmọ́ àlejò wa, ẹ sì káàbọ̀ sórí ètò.
Ẹ kú ojúmọ́.
Ẹ kú iṣẹ́.
Ẹ ṣeun.
Ẹ kú iṣẹ́ atọ́kùn, ẹ kú iṣẹ́ takuntakun.
Ẹ mọ́tò jẹ́ ìgbàgbé láti dá ẹ fi sọ fún yín pé olùṣọ́ àgùntàn ni wọ́n. Ẹ rí ìmúra wọn, ẹ rí i pé olùṣọ́ àgùntàn ni wọ́n.
Bẹ́ẹ̀ ni, Àdètè tẹ́ pàṣẹṣẹ ṣe Easter tán ni.
Ó sì ń lọ lọ́wọ́.
Ó sì ń lọ lọ́wọ́.
Gẹ́gẹ́ bí àwọn olóyìnbó wa ní òní Easter Monday.
Easter Monday.
Bí a ká mọ̀ kí àlejò wa pé a kú àjọ̀dún Easter o.
Ojú wọ́n mọ̀ lọ́dún lórúkọ Jésù.
Àmín Olódùmarè, àmín, àmín.
Olúwa jẹ́ ká mọ rírì àjíǹde Kristi.
Àmín.
Lágbára Ọlọ́run.
Ẹ ṣé púpọ̀.
Ẹ ṣeun àlejò wa. Ó dá ẹ ní pápá torí àkókò wa, àwọn Yorùbá ní adébíṣẹ́ mọ̀ṣẹ́ àgbà ọ̀lẹ ni, ká wá tètè bẹ̀rẹ̀ iṣẹ́ kó má di pé ó mọ ní àbọ̀lẹ̀ làwa náà. Ẹ jẹ́ ká wo ìwà ipá yìí. Ó jẹ́ ní tí ó ti wà tipẹ́, tí ó sì jẹ́ wípé àwọn èèyàn mọ̀ lòdì sí púpọ̀. Eléyìí tó tún wá fà tó jẹ́ pé lẹ́nujọ́ mẹ́ta yìí ó tún wá tún gbé pẹ́ẹ́lí sí pẹ̀lú ti arábìnrin tí a gbọ́ lẹ́nujọ́ mẹ́ta yìí tí ìwà ipá tí ó rán lọ sí ọ̀run. Ní ìwòye tí yín gẹ́gẹ́ bí olùṣọ́ àgùntàn àti olùgbaniníyànjú nípa iṣẹ́ àti iṣẹ́ nìkan kọ́ àti tí ó ní ṣe pẹ̀lú ẹni tí a bá lè gbani níyànjú nípa rẹ̀, kí ni a lè sọ wípé ìwà ipá yìí jẹ́ gangan? Ká kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ibẹ̀, kí là ń pè ní ìwà ipá eléyìí tó ń ṣẹlẹ̀ láàárín àwọn inú ilé wa?
Ìwà ipá ó jẹ́ ìwà tó ní í ṣe pẹ̀lú ká máa fi agídí tàbí ipá ká máa fi bára wa lò, tàbí ìwà tó yẹ pé ó ti kúrò nínú ìfẹ́. Ká mú láàárín ọkọ láyà, ọkọ àti ìyàwó, wọ́n ń yẹ kán jọ mọ́ gbé nínú ìfẹ́ ni. Bíbélì ní kò dáa kí obìnrin nìkan, ọkùnrin nìkan ó dá wà. Ó lóun ó fún un ní alábàágbépọ̀, kì í sólùrànlọ́wọ́ nìkan, alábàágbépọ̀ tí ò fi ní jẹ́ òun nìkan. Ṣùgbọ́n ìgbà tó bá di pé alábàágbépọ̀ ó di alágàta ìjà ní gbogbo ìgbà, tó di wípé ó yẹ kán mọ rẹ́rìn-ín, kán bá ti ra wọn lọ́ọ̀kan, kán mọ fi ayọ̀ ìdùnnú kán mọ fi pàdé ara wọn, tó wá di pé òdì kejì ló ń ṣẹlẹ̀, tó di pé à ń fagídí, à ń fipá ń lé nínú ká kíra wa káàárọ̀, tí ká kíra wa káàárọ̀, ẹ káàárọ̀, ẹ kú ojú, ẹ kú ojúmọ́ o, tó yẹ pé ọ̀rọ̀ burúkú ló ń jáde. Nígbà tó bá ń pẹ́ díẹ̀ díẹ̀ díẹ̀, tó wá di pé à ń gbára ẹni lójú, gbára ẹni nímú, gbára ẹni sí ògiri, yọ ọ̀bẹ, yọ àdá, ohun tá à ń pè ní wàpá gangan nìyẹn, tó ti kúrò nínú ìfẹ́. Torí ìfẹ́ ò ní ọwọ́ sí ká máa fẹ́ agídí ṣe nǹkan kan. Bíbélì tiẹ̀ sọ fún wa, ó nífẹ̀ẹ́ máa ń gba ohun gbogbo mọ́ra. Ṣùgbọ́n tí ò bá ti sífẹ̀ẹ́ mọ́, ó ti dòdì kejì. Ìwà apá gangan nìyẹn. Ká máa fagídí, ká máa na ẹnìkejì, ká máa na ọmọ ẹnìkejì láì ti ọkàn rẹ̀ wá, láì ṣe pàǹbá ṣe àwàdà, àwàdà gò tí ẹ gbọ́dọ̀ pọ̀. Ṣùgbọ́n tó bá ti pé à ń inflict injury sára ọmọ ẹnìkejì ní èdè Yorùbá, tó pé à ń gba àpá lára ọmọ ẹnìkejì, ìwà apá gangan nìyẹn, tó sì lòdì sí ìfẹ́.
Ẹ ṣe púpọ̀. Ẹ tá bá wá rí nísìnyí lóde òsì, àwọn èèyàn ti kà sí nítorí pé ohun tó mọ́ra ni. Mo jẹ́ ti mo rí kí nígbà lọ́jọ́ kan tẹ́nìkan sọ pé òun na ìyàwó òun ń pẹ́, ó sì lọ pọ̀ ọlọ́pàá pẹ́ wọ́n ti gbé òun, pé nígbà tí bàbá tòun tó mọ́ náà ìyá tòun, ìyá òun tún lọ dáná, yóò tún gbé pé ọkọ mi ò yóò tún dàlù, tó bá fẹ́ jẹ́ ni yóò jẹ́. Lẹ́nu ọjọ́ mẹ́ta wọ́n ti wá kà sí gbọ́ àwọn ìfẹ́ pé táwọn ilé ìbò pé nǹkan tí ò lẹ́sẹ̀ lẹ́, wọ́n ti sọ di pé bó gbin jù, ọkọ lẹ́tọ̀ọ́ láti gba etí ìyàwó, bó ṣe jù.
Nǹkan tí ò tiẹ̀
Ẹ̀yin fẹ́ bèèrè pé ṣé lóòótọ́ lóòótọ́ òun ni pé ìwà kò sí tó kò jọ yín lójúmọ́ ni nínú ìwà páàlì yẹn gangan?
Ìwà ká máa na ìyàwó ẹni tàbí kọ́kọ́ ó mọ tàbí kíyàwó ọmọ lọ, ojú ó lè ṣẹlẹ̀ ojú méjì lódì kejì o. Ìyàwó lè na ọkọ, ọkọ lè na ìyàwó.
Ṣùgbọ́n ìwà ká tiẹ̀ mọ́ nira wa tàbí ká mọ́ mú ọgbẹ́ lára wa nínú ìgbéyàwó, ó jẹ́ nǹkan tó lòdì pátápátá. Ó kàn jẹ́ pé àwùjọ tá a wà yìí, ó jẹ́ àwùjọ nílẹ̀ àwọ̀ aláwọ̀ dúdú Áfíríkà, kò sí tí ì ṣẹlẹ̀. Nílùú òyìnbó, gbogbo tá à ń sọ yìí, ó lágbára o. Tó bá tiẹ̀ ṣẹlẹ̀ pé ó lọ fi ẹjọ́ ọkọ ẹ̀ sùn pé ó gbé ọwọ́ sókè, ó nà ọ́ lásán, ọkọ yẹn parí rẹ̀, ó parí, ó jẹ́ tán nìyẹn. Ṣùgbọ́n nílẹ̀ wa ń bí, ní àwùjọ wa ń bí, ó ti wá di nǹkan pé obìnrin ò jẹ́ túmọ̀ sí nǹkan kan mọ́. Bíbélì sì sọ fún wa ní dáadáa wípé obìnrin ó jẹ́ olùrànlọ́wọ́ alábàágbépọ̀. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin wọn ní òye wípé ta lobìnrin jẹ́ sí wọn. Ẹlòmíì, ìgbà tó gbádùn obìnrin jù, ìgbà tó bá ti bá a ní ìbálòpọ̀, ó ti tán. Kò mọ̀ pé obìnrin tún wúlò fún nǹkan míì ju ìbálòpọ̀ lọ. Ngbọ̀ àti ẹ̀rí pé nǹkan tiẹ̀ búrẹ́ bíi pé obìnrin tán nà tán ní ìsìn tán gbọpẹ́ lára rẹ̀, wọ́n tún láwọn fẹ́ bá ní ìbálòpọ̀. Wọn ní fálù kankan fún obìnrin, wọn ní àkàyẹ kankan fún obìnrin. Tírú yẹn bá sì ti ń ṣẹlẹ̀, tó bá yẹ pé kò obìnrin ò jọ lójú, tí ò sí ìfẹ́, n tó tiẹ̀ ń tó jẹ́ kó gbé ó wá tiẹ̀ burú jù ní pé ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin àti obìnrin tó ń fẹ́ra wọn ní ìsìn, kò sífẹ̀ẹ́. Ẹlòmíì kàn fẹ́ torí pé ọ̀dà obìnrin tó rí ọkùnrin tó fẹ́ nítorí owó tó wà lọ́wọ́ ẹ̀. Mo fẹ́ fẹ́ dókítọ̀, mo fẹ́ fẹ́ pòfẹ́sọ̀, tó o tiẹ̀ wo owó tó o túṣu dé lẹ́sàlẹ̀ kòkò, o mọrú ẹni tó jẹ́, o mọ̀ wá rẹ̀, torí owó tó wà lọ́wọ́ ẹ̀, ó ti lówó ra mọ́tò fún ọ, ò wá lọ fẹ́. Tí irú obìnrin bẹ́ẹ̀ tó bá di pé láàárọ̀ ó fi ìgbà jí, ìgbà ìgbàjú, ìgbà mú tán fi kí káàbọ̀ tán fi jí.
Oní òtún fi sùn.
Torí pé kò sífẹ̀ẹ́ láti bẹ̀rẹ̀. Wọ́n sì tiẹ̀ tọ́dí ara wọn, wọ́n wò ara wọn láti ìbẹ̀rẹ̀. Mo lórí Facebook, obìnrin kan tiẹ̀ sọ nísìn, ó ní ìgbéyàwó yẹ káwọn ò ṣe ní ìjọ Sátidé tó lọ. Ó lóun ò ṣe mọ́. Mo tiẹ̀ ká, ó jọ mí lójú, inú mi sì dùn. Ó nítorí pé òun wò pé tóun bá ṣe pé káwọn tó ṣègbéyàwó gan, ó ti pa òun. Tóun bá wá ṣègbéyàwó tán kọ́ àti ìkẹsẹ̀ méjì bọ́nú kíní gan, ó ti ń fà á. So ìfẹ́, kò sí ìfẹ́ kankan ní àwùjọ wa, kò sí ìfẹ́. Àti obìnrin, ọwọ́ tá a sì fi mọ́bìnrin, ó ti di pé ọwọ́ yí pé ìta lobìnrin, kí lobìnrin já mọ́. Ṣùgbọ́n láwọn òkèèrè lókèrè, obìnrin jẹ́ nípò tó lágbára tẹ́ pé a lè fọwọ́ kàn wọ́n, gẹ́gẹ́ bí Bíbélì sọ pé ohun èlò ẹlẹgẹ́. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ojú wa ò sí pé dábàá pé nǹkan lóhun ẹlẹgẹ́, kọ́ọ̀bù tó lè fọ́ ẹ̀ràn kó àmọ́ mu kọ́ mọ́ jábọ́ sórí òkúta ni. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wa ní ìsìn àti wá sọ ohun èlò ẹlẹgẹ́ gan, àti sọ di ohun gan tó tiẹ̀ lágbára, tá a gbà síbí, tá a gbà sọ́hùn, tá a ṣe kinní báyìí.
Àlejò wa, nígbà tí ẹ̀ ń bá ọ̀rọ̀ lọ, mí sì mọ́ bínú, nígbà tí ẹ̀ ń bá ọ̀rọ̀ lọ, ẹ mẹ́nu bà pé àwọn ẹlòmíì ní ìgbádùn tí wọ́n rí lára obìnrin òun nìkan ni wọ́n mọ̀, wọ́n mọ ipò obìnrin tún ju bẹ́ẹ̀ lọ. A ti rí ọ̀pọ̀ ọgbà tó jẹ́ wípé àwọn obìnrin gan fúnra wọn, wọ́n á máa sọ láàrin ara wọn bóyá tó bá kàn bá àwọn akẹgbẹ́ wọn sọ̀rọ̀ wípé bọ́kọ òun ṣe mọ́ náà òun kó tó di pé àwọn jọ ní nǹkan kan papọ̀, òun lòun mọ́ nífẹ̀ẹ́ sí. Ṣé ẹ rí pé àbí ẹ wọ́ lápá pé bóyá àwọn obìnrin gan fúnra ara wọn, àwọn náà kún wọ́n lọ́wọ́ sí bí ìwà ipá bí ó ṣe wá pọ̀ láàrin inú ilé wa?
Kọ́lọ́run ràn wá lọ́wọ́. Ní àwùjọ wa, oríṣiríṣi èèyàn ló wà. Ìṣègbè tó gbé àwọ̀ èèyàn sára ó lè yàn bó ni obìnrin ọkọ rẹ̀ ó ṣe fẹ́ ìbálòpọ̀ tá à ń tiẹ̀ ń sọ igan, ó jẹ́ nǹkan mutual agreement ló jẹ́ nǹkan tó gbọ́dọ̀ ní ìmọ̀ ọkọ àti obìnrin kan tó lè kí ó jẹ́ pé inú ìdùnnú. Kò sí bó ṣe lè ṣeé ṣe, bóyá àwọn tó máa ń mu oògùn olóró, bóyá àwọn ni ọkọ wọn kọ̀ọ̀kan náà tínú wọn ò fi dùn tó bá fẹ́ ní ìbálòpọ̀. Ó gbọ́dọ̀ wà nínú ìfẹ́, kí inú obìnrin ó dùn, kó fọkàn ẹ̀ balẹ̀. Tó ẹ pọkàn ẹ̀ bá tọkàn ẹ̀ bá balẹ̀, ẹ̀ rí pé obìnrin tán bá nà láàárọ̀, tán nà lọ́sàn-án, tán ẹ̀ṣẹ̀ ṣègbéyàwó, ó lè mọ ètò ìlóyún ní toró ọmọ ò ní wá níbi tí ò bá ti sí àlàáfíà. Ṣùgbọ́n ibi tálàáfíà bá wà, tí ọkọ obìnrin balẹ̀, tọkọ ọkùnrin balẹ̀, tí wọ́n bá fẹ́ tiẹ̀ ní ìbálòpọ̀, inú àwọn méjèèjì ó dùn. Kò sí bó ṣe lè le tó, níbo ti gbóbìnrin lọ́wọ́ ní, tó ti gbá lórí, tó ti gbá létí, tó ti ṣe kínní, tó wá dalẹ́ tó ló yá, kò sí bínú ẹ̀ ṣe lè dùn. Ṣe bí èèyàn lára làwa náà, tó bá kàn sí, ó kàn sí nítorí pé ó wà lọ́dọ̀ rẹ ni. So ó ṣe pàtàkì. Ṣùgbọ́n àwùjọ wa gangan gangan, àwùjọ wa, oríṣiríṣi ló wà láwùjọ wa. Obìnrin míì náà wà tó yẹ pé àwọn gangan ò sí níbi tó yẹ kí wọ́n wà. Ẹni tó bá dẹ̀ wà níbi tí ò yẹ kó wà, ojú ẹ̀ náà ò mọ rí tí ò yẹ kójú ẹ̀ ò rí. Ohun tó ń ṣẹlẹ̀ nìyẹn.
Ẹ ṣé púpọ̀, àlejò wa. Ẹni tẹ́mi fẹ́ béèrè lélẹ́yìí pé pàtàkì sọ̀rọ̀ pé ipá ó ní pé téèyàn ò bá ṣe, tó bá ti jáde sí ìfẹ́.
Nínú ìfẹ́.
Nínú ìfẹ́, pé ìfẹ́ àti ń sọ láti pé ìfẹ́, ìfẹ́, ìfẹ́. Ìbéèrè tẹ́mi fẹ́ béèrè gan ni pé kí gangan gangan ni ìfẹ́? Torí àwọn ẹlòmíì sọ pé bó bá ra bó ra mọ́tò tuntun fún mi sìn, ìyẹn ò ní kó mọ́nà mi lọ́sàn-án. Ìfẹ́ náà làwọn míì ò pé.
Ǹjẹ́ àti ẹ̀ lágbọ́yé ní tán pè nífẹ̀ẹ́ gangan?
Ẹ̀ ṣe alágbọ̀ọ́yé tó ń pè nífẹ̀ẹ́ gangan gangan gangan.
Ah, ìfẹ́ jẹ́ nǹkan tó lágbára o. Ìfẹ́ tá à ń sọ yìí, Tí obìnrin bá ní, tó bá ràánú gbà, tó bá fọ́kọ tó nífẹ̀ẹ́, yóò gbádùn ọkọ ẹ̀. Ìfẹ́ tá à ń sọ yìí ṣe ìfẹ́ pín oríṣi méjì. Ìfẹ́ yìí pé mú súùtì wá fún mi, súùtì mo ti mú, inú mi ti dùn, ìfẹ́ kan nìyẹn. Ìfẹ́ kan wà yìí pé o fún mi súùtì o, o fún mi súùtì o, mo kàn sáà fẹ́ràn rẹ ni. Ìfẹ́ kan náà sì tún wà tó pé à orí rẹ, torí pé orí rẹ ń dán, ojú rẹ ń dán, o ṣerun rẹ ń jọ̀jọ̀, torí rẹ mo ṣe. Ìfẹ́ kan náà sì wà, kò tiẹ̀ ó gérun ni, kò fi nǹkan kan sétí, ojú rẹ̀ rí bọ́ọ̀lọ́ ń ṣe dá, ó sì tó fẹ́ràn ẹ̀. Ìfẹ́ tó wá, ìfẹ́ àìṣẹ̀tàn, ṣùgbọ́n sọ wà láwùjọ wa mọ́ lónìí? Ìfẹ́ àìṣẹ̀tàn tó yẹ pé ìfẹ́ tó yẹ pé ìfẹ́ tí máa ń farajìn fún ohun gbogbo, ìfẹ́ tó máa ń gba ìyàwó bó ṣe rí. Tó o bá gba ìyàwó rẹ bó ṣe rí, òní nà. Tó gbà yí pé o wá láti ìdílé ọ̀tọ̀, ọkọ náà wá láti ìdílé ọ̀tọ̀, ẹ̀yin méjèèjì ẹ lè ṣe mistake nínú marriage. Tí o bá ti ṣe adjustment, tíyàwó ò lè forí balẹ̀ fọ́kọ, tọkọ ò lè forí balẹ̀ fún yàwó, kò sí kíjọ wọn máa ṣẹlẹ̀. Eléyìí kúrò lọ́rọ̀ ipá ara nǹkan fún ni. Ẹ lè ra mọ́tò 15 fúnra yín láàárọ̀, tí ò bá sí àgbọ́yé, tí ò sí ìfaradà, kò lè sífẹ̀ẹ́. Ṣùgbọ́n tọkọ rẹ, ọkùnrin ò tiẹ̀ ní nǹkan kan lọ́wọ́, tíyàwó ò lówó kankan lọ́wọ́, tí ìfẹ́ gidi bá wà, inú wọn mọ̀ dùn níbẹ̀ ní pé mọ́tò 15 ni wọ́n rà lójoojúmọ́, torí pé ìfẹ́ gidi, ìfẹ́ àìṣẹ̀tàn, ìfẹ́ àìṣẹ̀tàn, ìfẹ́ tó pé ọkọ ò ní wẹ̀yìn wò, ìfẹ́ tíyàwó ò ní wẹ̀yìn wò, tó lè bí ìfẹ́ tí Jésù ní sí wa, tó fọmọ bíbí ẹnìkan so fún wa.
Ó wà láàrin wọn.
Irú ìfẹ́ yẹn tó bá wá lè wà láàrin ọkọ àtìyàwó, Bíbélì gan tiẹ̀ sọ dáadáa, ká má máa sọ̀rọ̀ Bíbélì jùjù. Ó sọ nínú ìwé Kọ̀ríńtíà, ó ní ìfẹ́ kí ìfẹ́, ìfẹ́ á máa gbọ́n gbogbo mọ́ra. Ṣé ìfẹ́ tó wà láàrin ọkọ lóyìn sìn ṣó máa ń gbọ́n gbogbo mọ́ra? Ìfẹ́ pé ìyàwó rẹ, torí pé kò gbóúnjẹ lẹ̀ láago 7, ńgbà ọkọ bá dé láago 7 tí ò gbóúnjẹ lórí tébù, kí ló dé sórí rẹ ò pé kí ló tó jẹ mi fi sórí tébù? Ká tó kéyàwó tó pé má bínú, gáàsì ló tàn, ó ti dàgbà jùlù, ó ti dàgbà mú bò.
Ó ti
Ṣùgbọ́n ìfẹ́ tó bá ń gbọ́ gbogbo mọ́ra, ó mọ̀ pé oúnjẹ ò sí lánàá lónìí, ó sì lè yóò gbélẹ̀ lọ́la, bóyá ó lè ti 30 minutes, kò lè ṣẹlẹ̀ bẹ́ẹ̀ lọ́la. Tó gba ìyàwó ẹ̀ bó ṣe rí, tó gbà mọ́ra bó ṣe rí, ohun tí ń jẹ́ fẹ́ gangan nìyẹn. Ṣùgbọ́n láàrin ẹbí lónìí, ṣé ọkọ ń gba ìyàwó bó ṣe rí? Ṣíyàwó náà gba ọkọ bó ṣe rí? Á mọ compare. Obìnrin míì gan mọ compare ọkọ rẹ̀. Nígbà ó bá jí láàárọ̀ tó ní, ìwọ mo ti fẹ́ ọ láti bí 30 ọdún, ò tí ì kọ́lé, gbogbo ẹgbẹ́ rẹ̀ ó ti kó lọlé rẹ̀. Ọkùnrin náà wà wípé ok, èmi ń kó lọlé mi, ó sì wà lọ́ndà mi. Ìjà lè ṣe bẹ̀rẹ̀, oríṣiríṣi ó wà bẹ́ẹ̀ sì ní ṣẹlẹ̀.
Táwa ni a lè ní pé ká di ẹ̀bìrù láàrin ọkùnrin àti obìnrin, àti pé àbí ká ní àwọn wo gan ni táwọn olóyìnbó ń pè ní pé wọ́n ní tendency àti ṣe àti mọ̀ wu ìwà ipá, torí àti mọ̀ rí lọ́pọ̀ ìgbà tó jẹ́ wípé bí ọkọ bá ń bá ìyàwó sọ̀rọ̀, ìyàwó gbóhùn sókè tí ó ju tọkọ lọ. Bẹ́ẹ̀ sì ni ọkọ náà, ìyàwó náà lè mọ bá ọkọ sọ̀rọ̀ pẹ̀lú ohùn rẹ̀lẹ̀, tọkọ ó faraya tí ó ní tí ó tiẹ̀ tì dànù pé kí nìkan báyìí. Ta ni a lè ní pé ká dá lẹ́bi nínú ọkùnrin àti obìnrin pẹ̀lú ìwà ipá tó ń ṣẹlẹ̀ nínú àwọn ilé wa?
Ìwà ipá láwùjọ wa, ẹ̀bi kò sẹ́ni tí ò lẹ́bi o. Tí a bá follow ohun tí bọ́lọ́run ṣe dá ẹ̀ka ìgbéyàwó kalẹ̀, ọkọ lolórí aya. Ṣùgbọ́n olórí tí ọkọ jẹ́ kò wá ní kó sí lò. Ọ̀pọ̀lọpọ̀ ọkọ lónìí ò ní ìdí àti ṣẹ̀ṣẹ̀ mọ́ pariwo wípé o mọ̀ pé mi lọ́kọ rẹ. Ìwà rẹ gangan ni ó fi hàn pé ìwọ lọ́kọ. Tó o bá jẹ́ ọkọ tó ń ṣe dáadáa, o ní ìdí àti sọ pé o mọ̀ pé ọkọ rẹ ni mí. Ìyàwó rẹ ó respect ẹ, yóò bu ọlá fún ọ, torí pé wà rẹ ó wá ọlá. Nǹkan olóyìnbó sọ pé ó ní èèyàn máa ń hàn respect ni. Ṣùgbọ́n obìnrin míì náà sì rèé, obìnrin mọ̀ náà ò ní, Bíbélì ní obìnrin gbọ́dọ̀ ní ìtẹríba, torí bóyá obìnrin ti lówó jọkọ lọ, bóyá iṣẹ́ tó ní ojú tọkọ lọ, bóyá àwẹ̀ tó kà gan. Tá a bá rí àwọn ìwà pátá à ń sọ yìí, ó máa ń ṣẹlẹ̀ bóyá ọkọ, bóyá ìyàwó ti lẹ́nu ju ọkọ lọ, obìnrin ọkọ ó lè bí ọkọ míì nínú, ó wá lè mọ ṣègbéraga, kó mọ wúgà sí ọkọ rẹ̀, kó mọ tẹríba fún un mọ́. Èèyàn lè bí ọkọ náà nínú. Ṣùgbọ́n ju gbogbo ẹ lọ, ọkùnrin gbọ́dọ̀ jẹ́ ẹni tó ní sùúrù. A ti mọ̀ pé obìnrin jẹ́ ohun èlò ẹlẹgẹ́, bọ́lọ́run ṣe dá wọn nìyẹn. So ẹni tó bá máa bóbìnrin gbé, tí ó bóbìnrin gbé dáadáa, tí ò sì ní jẹ́ kí wàhálà ó ṣẹlẹ̀, ó gbọ́dọ̀ jẹ́ ẹni tó ní sùúrù. In fact, a máa ń sọ ẹni tí ó bá lead ìjọ, ẹni tí ó lead society, tí ó jò lórí bóyá local government gan, tí ó jò lórí local government, ó gbọ́dọ̀ kọ́kọ́ jẹ́ olórí ilé rẹ̀ dáadáa, kó jẹ́ bàbá gidi nínú ilé rẹ̀. Kì í ṣe ẹni tó yẹ pé yóò nà ìyàwó ẹ̀ láàárọ̀, tí ó nà lọ́sàn-án, tí ó nà lálẹ́, yóò wà ní òun ní ìsìn ọ̀la òun ní kánsẹ́lọ̀ wọ́ọ̀dù kan, kò lè lídìí wọn dáadáa. So ọkùnrin gbọ́dọ̀ jẹ́ tó ní sùúrù, sùúrù gidi. Ọwọ́ ọkùnrin gangan níṣẹ́ wà. Tọkùnrin bá ní sùúrù, bóbìnrin tiẹ̀ sasọ̀ láti àárọ̀ dalẹ́, tó o bá fi sùúrù tán, bí o bá pẹjọ́ kan jọ kan náà, ọkùnrin náà yí padà.
Obìnrin náà yẹn ó yí padà. Ṣùgbọ́n tí obìnrin bá ń gbé sókè, obìnrin ní tendency àti máa sọ̀rọ̀ àti máa sasọ̀. Ṣùgbọ́n tọkùnrin náà bá ń sasọ̀, tó ó ti sọ, ó ti bú mi, èmi náà dá lóhùn, ó ti ṣe kíní kèmí náà fún lésì, nǹkan ó bàjẹ́ o. Gbogbo àwọn nǹkan tí ń ṣẹlẹ̀ ní àwùjọ wa dárí lónìí hàn, tí ọkọ wọn pa, tí ìyàwó wọn pa, tí ọkọ pàyàwó, ọ̀pọ̀lọpọ̀ á rí i pé ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin wọn ní sùúrù, inú fùfù. Ibi bó ṣe lè bábúrò rẹ sọ̀rọ̀ ó yàtọ̀ sí bó ṣe bẹ́yàwó ẹ sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni.
Àjọ bí nílé kan náà, ó ń gbé wa rẹ̀ bọ̀ ni, ìwọ náà ń gbé wa rẹ̀ bọ̀. Ẹ̀yin méjèèjì ẹ jọ pàdé ní abala kan, ẹ wá gbọ́dọ̀ rí pé yóò gbé tiẹ̀ sílẹ̀, ìwọ náà gbé tiẹ̀ sílẹ̀.
Ẹ wá jọ mọ́tò.
Ẹ jọ wá rí pé méjèèjì ó pàdé, ó ṣe gérégé lójú kan náà. Ṣùgbọ́n tẹ́ pé ìwọ náà, alágídí ni mí, ọmọ ìlú aláyọ̀, ọmọ bí tí mo ti wá ní ìfẹ́ mọ́ mẹ́ṣà àwọn ìlú. Ọmọ ìlú wa láàárọ̀ ìpè náà fi mọ́ bẹ̀rẹ̀. Ìlú tiwa náà láàárọ̀ alágídí, gbogbo wa ń lé wa alágídí ni, agídí àtìpè wá pàdé. Irú ilé báyẹn yóò túká náà ní ìjọ kan. Elépè ó fi àdá yóò fi mọ́ èpè, alágídí yóò fi àdá tàbí ìbọn yóò fi mọ́ agídí. N tá a dẹ́ ń sọ nísìn, gbogbo ẹ̀ bá wa dàrú. So ó ṣe pàtàkì kọkùnrin ó ní sùúrù dáadáa, kó sì jẹ́ ẹni tí ó ready, tó ṣe tán láti lè tolerate. Tolerance ní marriage, wípé kéèyàn ó lè rí pé èèyàn faradà, ìfaradà, ìfaradà ní ìfaradà ó yàtọ̀. Nígbà wo máa ń sọ fáwọn ọ̀dọ́ tán bá láwọn fẹ́ fẹ́ yàwó, àmọ́ fẹ́ fẹ́ tí ó ti rò dáadáa, ẹni tó rí nínú ìjọ tó ń kọrin, tó gbé máìkì sọ́wọ́ yẹn, tó wọ bẹ̀rẹ̀tì black, tó beautiful yẹn, tó bá lélẹ́, tó bá túra lẹ̀, ó mọ̀ lè mọ̀ beautiful mọ̀. Ṣé náà ò ní bí ọsọ ní mọ̀ pòṣè mọ́ láràárọ̀? Ohun tí marriage jẹ́ nu o. Kọ́lọ́run ràn wá lọ́wọ́.
Àmín Olódùmarè. Ẹ kú ìjókòó, ẹ kú atótónu látàárọ̀. Ẹ dákun, ìmọ̀ fẹ́ bẹ̀rẹ̀ ìgbà tá àti sọ látẹ̀ka ní sọ pé yẹn pé obìnrin ló máa ń tọ́, pé obìnrin o, aṣọ̀rọ̀ jù, àṣegbá, àṣàwo ọkùnrin. Ṣé wọn pé ìdààmú àtẹ̀gẹ́ pé ó máa ń jẹ́ pé apá ọ̀dọ̀ obìnrin ló wà? Ẹ jẹ́ kí n mú àpẹẹrẹ wá. Sábà pé ọkọ ó ti ń ṣiṣẹ́ tí gbogbo ẹ̀dẹ́ ń lọ déédéé, tí bóyá wọ́n sọ pé níbi iṣẹ́ wọn o, wọ́n fẹ́ jẹ́ káwọn kan dá iṣẹ́ kan dáwọ́ iṣẹ́ dúró o, àbí wọ́n gbé kan sókè jù kan lọ, tó wá di pé nínú ilé tọkọ wà gangan fúnra ẹ̀ báyìí, ọkọ ò lè sọ̀rọ̀, tó jẹ́ pé ìyàwó ló máa ń gbé ọwọ́ tó gbọ́wọ́ na ọkọ. Ẹ pé àti sọ pé ìyàwó ọkọ ló máa ń gbé ọwọ́ na ìyàwó, tó jẹ́ pé ìyàwó ló ń gbé ọwọ́ na ọkọ. Àdàtí sáré sọ pé ká ní sùúrù, ká ní sùúrù, ká ní sùúrù. Wọ́n sọ pé màmá àtọ pé ìbínú ni ó máa ń sún yàn ni. Àwọn téèyàn bá sùn kan ògiri, ẹ pé ìgbà wọn ní pé kòkó ń ṣe iṣu ẹnìkan kò gbọ́, tó bá gúnyán báyìí olùkí máa ń kọ bóyá wọ́n ti ń sun, ó ti ń sun, ó ti ń sun, kò sọ̀rọ̀ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni, èèyàn ò yí
Ńgbà tó bá yí padà, tó sọ, tó pariwo gan mọ́lẹ̀ kan, bẹ́ẹ̀ ni tó ti ní kinní kan tẹ́tẹ̀ tó kàn déédéé di gbọ́rán ló bá lọ. Nígbà tó bá máa sọ pé ọkọ náà ló ti nà jù. Ṣùgbọ́n níbi tó bá ti rí tó yẹ pé ọkọ gangan gangan òun ni wọ́n bá mọ̀ ṣe fẹ́ pè táwọn eléyìnbó ń pè ní maltreat, tẹ́ pé ọkọ gangan gangan ní Ó ní wọ́n wà tí kò ṣe sí.
Tí wọ́n wùwà tí ò ṣe sí.
Kí ni ká ṣe? Torí ilé ìta máa ń gbọ́ jù ní àwùjọ ni pé obìnrin ọkọ síyàwó, ọkọ Bọ̀dọ̀ yẹ pé ìyàwó ló na ọkọ ńkọ́ báyìí?
ọkọ síyàwó, ọkọ na ìyàwó púpọ̀.
Wẹ́ ẹ ṣe olótù. Ní àwùjọ wa, ẹ rí tí a bá wò dáadáa, tá a bá wo ohun tá ń pè ní statistics, tí a bá wò, ẹ rí pọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ń kú ju obìnrin lọ nísìnyí o. Ọkùnrin ń kú ju obìnrin, ọ̀pọ̀lọpọ̀ ntẹ́lómi gbé láyà lágbára. Ó yẹ pé láwùjọ wa, nígbà tí ọkùnrin bá ti ná obìnrin, tó bá ti kú, á pariwo lóòótọ́. Àìmọye obìnrin gan, àìmọye ọkùnrin tíyàwó rẹ̀ ti pa, tó ti gbé sínú sàárè already, tẹ́pọ́n kànjọ́ ń gbé pọ̀ ni, wọn ì bá ara wọn sọ̀rọ̀ mọ́, kò sífẹ̀ẹ́ àṣetàn láàrin wọn mọ́. Ìfà ó ti pa ẹ mọ̀, iṣẹ́ ikú physical ikú nìkan ló máa ń pààyàn, emotional death, ṣe understand? Tó yẹ pé tó yẹ pé tọkùnrin yẹn bá parí iṣẹ́ gan láago 7, yóò tún ṣẹ̀ṣẹ̀ tún mọ́nà ìlú mi lọ ni, torí kò ní fẹ́ lọlé, torí inú rẹ̀ ò dùn.
Téèyàn ò ní nífọ̀kànbalẹ̀. Dogun.
Ibi tó bá ti ń rìnrìn gbalagbala káàkiri gan, ó lè lọ forí mọ́tò rẹ̀, ó forí sán kínní, ó bá kú. Ṣé ìyàwó yẹn ò ti pa bá emotionally? Ó ti pa emotionally. So ó máa ń ṣẹlẹ̀ bọ̀, ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, àìmọye tó yẹ pé àní gbọ́, tó yẹ pé ọkọ náà yóò ìyàwó náà bọ̀, kò wọ́pọ̀ kágbọ́n pé ìyàwó kan ó ti ṣẹlẹ̀ náà rí o, tó yẹ pé ìyàwó náà kàn dé ìfà kò tí ẹ̀ pẹ́ tó ṣẹlẹ̀. Ìkan wà tán ní torí pé ó ní òrọ́kọ òun tó yan àlè, ó ṣáàdà pé kò ń bẹ̀ ló ti ṣẹlẹ̀ tán ní màá yẹn ní òtẹ́ẹ̀lì lákan. Wọ́n ní ó gbọ́ pé ọkọ òun lálè, ó sì gun ọkọ ẹ̀, ó fi ayọ̀ gbóná, ó fi jó ọkọ ẹ̀ pa kílé ò tó mọ́. Ìyẹn ńkọ́? Tọ́bọ́yà gbogbo alágbọ̀ kò pẹ́, kò tí ju bí oṣù 3 lọ báyìí. Ó fa ayọ̀, ó gbélé obìnrin yẹn lọ, ọkùnrin yẹn lọ́kùnrin, ó sì pa olú ọmọ ìdílé yẹn.
Kò síbi tí ò lè sí, ṣùgbọ́n ohun tó gbogbo ẹ̀ lọ, ọkùnrin gbọ́dọ̀ ní sùúrù. Obìnrin tán ní ìgbónára náà pọ̀ o. Wọ́n ní ìgbónára gidigidi gidigidi gidi. Ṣé ń kó obìnrin bá ń yà ìsọ̀bá gbáyẹ̀ wálé tí ọkọ bá mọ̀, tọkọ sì kan mọ́bẹ̀ tóun àtàlè tí wọ́n plan tán bá pa tán bá pọkọ, ṣé bọ́ pé ìyàwó náà lọ pọkọ ẹ̀ náà bá. So kò síbi tí ò ti sí, ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, ohun tó ṣe pàtàkì ni pé ọkùnrin gbọ́dọ̀ ní sùúrù. Yóò bá tiẹ̀ ní sùúrù, àmọ́ sòkúta jiná. Kò sí tí sùúrù ò lè ṣe. Sùúrù ni o, sùúrù ṣe pàtàkì nínú ìdílé.
Bẹ́ẹ̀ ni, sùúrù náà ni a fi tó gbogbo ẹ̀. Ṣùgbọ́n kó tó di pé a tẹ̀síwájú, àlejò wa, ẹ jẹ́ kí á dókè lọ́hùn náà ká ṣe nígbà tó bá padà dé a tẹ̀síwájú. Ẹ̀yin aráalé, òun náà ni ẹ ti rí tí àlejò wa ti ń bá wa yànnàná ìwà ipá láàrin ilé kò ń ṣe nǹkan tí a lè fi ọwọ́ yẹpẹrẹ mú. Òun náà ni wọ́n ti ń bá wa, tí wọ́n ti ń bá wa fi ọ̀bẹ sí, tí wọ́n ti ń bá wa gé díẹ̀ díẹ̀ díẹ̀, tí wọ́n ń ṣàlàyé rẹ̀ fún wa. Ṣùgbọ́n nígbà tí a bá padà dé, torí gẹ́gẹ́ bí Afọláṣayọ̀ ṣe mọ́ sọ pé kò ní dá kí itọ́ kó ṣe kíni kó gbẹ lẹ́nu, ẹ jẹ́ kí a dókè lọ́hùn náà káwa náà lọ ṣe kíni ká lọ bomi mu. Nígbà tí a bá padà dé, a tẹ̀síwájú nínú ìbéèrè wa pẹ̀lú àlejò wa. Ẹ mọ̀ yìí kò ń bẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà. Bóyá ẹ̀yin ṣẹ̀ṣẹ̀ ń ṣí ẹ̀rọ móhùnmáwòrán yín, abala bó ṣe ń lọ òun náà lẹ́wà lórí ètò Káàárọ̀ Oòjíire tó ń dé sí etí gbọ̀nyín láti ìkànnì Kaftan Television Yorùbá, níbi tí a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Ní tí a sì ń gbéyẹ̀wò láàárọ̀ tòní, òun náà ni ó ní ṣe pẹ̀lú ìwà ipá láàrin ilé, eléyìí tí àwọn olóyìnbó ń pè ní domestic violence. Kí ló ń fà á àti wípé kí ni ọ̀nà àbáyọ? Ohun tí à ń gbéyẹ̀wò láàárọ̀ tòní òun lélẹ́yìí. Bẹ́ẹ̀ sì ni àlejò wa tí wọ́n ti ń bá wa tàn mọ́lẹ̀ sí, tó ti ń bá wa yànnàná rẹ̀ látòrọ̀, àwọn náà ni Ọ̀mọ̀wé Oyèwọlé Ebenezer, tí wọ́n jẹ́ olùgbaniníyànjú nípa iṣẹ́ àti àwọn nǹkan míì. Bẹ́ẹ̀ sì ni olùṣọ́ àgùntàn òun náà ni wọ́n. Ẹ kú àtótó látara àlejò wa.
Ẹ ṣe olótùú, dúpẹ́.
Ó dà, ẹ ní tẹ̀síwájú pẹ̀lú ìbéèrè wa. Ẹ jẹ́ kí èmi tún wọlé lápá báyìí. Kó tó di wípé ìgbéyàwó wáyé, wọ́n ń pè kíní kan ní ìbádọ́rẹ̀ẹ́, tí ọkùnrin àti obìnrin tó ti mọ̀ ṣe ìbádọ́rẹ̀ẹ́, eléyìí tó mọ̀ fún àwọn èèyàn láǹfààní láti tún mọ ìwà díẹ̀ díẹ̀ díẹ̀. Bẹ́ẹ̀ sì ni àwọn Yorùbá mọ̀ ní pé kò sí bí èèyàn ṣe lè wà, èyí ó sì ní àwọn ìwà kan tí yóò fi pamọ́, tí èèyàn ò ní tí èèyàn ò ní jẹ́ kí ó hàn síta. Tí ó bá sì wá di ọjọ́ ìgbéyàwó, gbogbo àlámọ́ sọ wípé àti ní ìlànà Kìrìsìtẹ́nì àti ní ìlànà Mùsùlùmí, gbogbo àlámọ́ ní pẹ̀tọ̀ àmọ́ gbé pọ̀ ní àlàáfíà títí tí ikú yóò fi yà wá. Wípé ní kíkẹ́ wà la lè sọ pé ó fà á tó jẹ́ wípé gbogbo àwọn ìlérí tí a máa ń bára wa ṣe lásìkò ìgbéyàwó, nígbà tí a bá ti wọnú ìgbéyàwó tán, bí láàrin oṣù kan àbóṣù méjì, ló bá dìdàkejì, lámọ̀ wá gbọ́ eléyìí lọ́tún tọ̀hún lósì. Kí ni nǹkan tẹ́ lè sọ pé ó ń fà á gẹ́gẹ́ bí òjíṣẹ́ Ọlọ́run pé tọ̀ gbogbo àwọn ìpinnu, àwọn ìlérí tá a máa ń bára wa ṣe nígbà tá a bá fẹ́ ṣe ìgbéyàwó, a kì í lè dúró tì í nígbà tá a bá wọnú ìgbéyàwó tán?
Ẹ ṣe olótùú. Ọ̀pọ̀lọpọ̀ ìlérí nínú before ká tó dípa ṣègbéyàwó, ẹnu lásán ni o, òféègè lásán lásán ni. Torí ọ̀pọ̀lọpọ̀ kì í ṣe pé ó ní ìtọ́ni Ọlọ́run. Ìtọ́ni Ọlọ́run ṣe pàtàkì. Ọ̀pọ̀lọpọ̀ kàn fẹ́yàwó nítorí pé nítorí ibi tán ti pàdé tàbí torí bóbìnrin yẹn ṣe rí. Kì í ṣe pé ó gbàdúrà fún ìtọ́ni Ọlọ́run. Wádà mùsùlùmí ni o tàbí Kìrìsìtẹ́nì o, pé ṣé Olúwa, ṣé ẹni tí mo fẹ́ fẹ́ gangan gangan, ṣé fẹ́ rẹ ni fún mi? Iṣẹ́ gbóbìnrin lè jọ gbé pọ̀ gẹ́gẹ́ bí ọkùnrin o, gẹ́gẹ́ bí obìnrin náà sì ṣe gbọ́ ọkùnrin lè bá gbé. Ó lóbìnrin kan tọ́lọ́ ń ṣe fọ́kùnrin kan.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n tí ọkùnrin A tó bá wà lọ́dọ̀ obìnrin C, A àti A obìnrin wọ́n lè fẹ́ra wọn kan jọ ṣe dáadáa. C àti C wọ́n fẹ́ra wọn jọ ṣe dáadáa. Ṣùgbọ́n tí C bá ti lọ mú dí, tí ò sí.
Ó parí.
Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ lónìí, ẹlòmíì ò tiẹ̀ ká sí, ó sì wà látọwọ́ àwọn òbí wa gan. Torí mo lówó, ọmọ olówó mọ tí ó lówó bó lówó lọ jẹ́ kinní kan, á fi afọmọ wa dọ̀rẹ́. Nígbà wá fọmọ dọ̀rẹ́, fọmọ ọkùnrin àti obìnrin dọ̀rẹ́, ṣé wọ́n lè jọ gbé pọ̀? Sọ́lọ̀ ń fọwọ́ sí.
Ọmọ olówó tí ó nífẹ̀ẹ́ ọmọ tálákà pé
A sì lówó tẹ́ pé ọmọ tálíkà ni ó fẹ́ fẹ́.
Àníjó fẹ́.
Nígbà tí lè bá wá ṣẹlẹ̀, ẹ wà rí wípé oríṣiríṣi ìlérí kinní kan, ẹ̀rí ẹlòmíì tán bá ṣe ìgbéyàwó láàárọ̀ báyìí, gbà tí ó bá fi di ìrọ̀lẹ́, ó ti túká.
Tán.
Nítorí pé àwọn ọmọ ìgan gangan kò sí ìfẹ́ àṣetàn, kò sí ìfẹ́ láàrin wọn. Wọ́n bá sì ìyàwó tẹ́ bá sì fi jó fẹ́, ìrú náà ìran náà ni ó wò lọ. Nítorí pé ibi ọba ti di náà ni ó ṣe kínní. Ẹlòmíràn kàn ríra wọn lórí títì, wọ́n jọ wọ mọ́tò, wọn pàdé nínú mọ́tò, ìyàwó ń lọ Delta, ọkọ ń lọ Oǹdó, àwọn ló yẹ ìjà pàdé níbì kan, àti fẹ́ra wa náà nu o. Ìgbà ọba fi di bí ọ̀sẹ̀ 2, wọn là fẹ́ ṣe wedding. Irú wedding tí a rò pé ó lè last? Kò sádùá, kò sí ìbálòpọ̀, kò sí ìbárìn, kò sí ìbárìn.
Sọ́rí, ìbárìn gangan, kò sí ìbárìn tó ń pè ní courtship. Kò sí ìbárìn láàrin bí ọ̀sẹ̀ 2, ọ̀sẹ̀ 3 tàbí oṣù 3, oṣù 4. Kò jẹ́ ẹranko jẹ́ bí ọdún 6, ṣùgbọ́n bó ṣe oṣù 5 ni tẹ́ fi bára yín rìn, tẹ́ fi jọ gbàdúrà papọ̀ pé ṣáà lè jọ pé gẹ́gẹ́ bí ọkọ àti ìyàwó. Tí ó bá ti sí yẹn, ẹ kàn rí pé níjọ́ owó gbéyàwó ẹni tó better for worse, àjọ mọ gbé nínú ikú, nínú kinní kan. Ẹ rí i pé gbà míì wà tó pé kò lè ju oṣù 1 lọ, òun kálukú ó bá tún sọ pé àwọn tó ti pín gàrí, nítorí pé ìpìlẹ̀ gangan ṣe pàtàkì. Tí ìpìlẹ̀ bá ti bàjẹ́, kí ló lódodo fẹ́ ṣe? Kò sí.
Kò sí.
Ọ̀pọ̀lọpọ̀ márèjì lónìí, ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ gbéyàwó, ìpìlẹ̀ wọn ò dáa. Ìpìlẹ̀ wọn ò dáa. Níbo ló ti rí ìyàwó rẹ? Ǹjọ́ gbàdúrà ń pa ìyàwó rẹ? Àbẹ́nìkan lọ́kàn sọ pé o ò níyàwó, mọ̀ fẹ́ lágbájá, mọ̀ torí pé àjọ ń gbélé, mọ̀ fẹ́ ọmọ mi, torí pé àjọ ń gbélé, mọ̀ fẹ́ ọkùnrin ọmọ mi. At the end of the day, tí ìbáṣepọ̀ nìyẹn gangan ní ìdí ìpè àfifẹ́ fẹ́ra wa, tọ́lọ́run dẹ̀ sọ pé ẹ fẹ́ra yín, irú ìgbéyàwó báyẹn ó lè mọ́ tọ́jọ́ tí ó tiẹ̀ tún fi fọ́, tí ó fi gbẹ́yàgá gbẹ́yàgá. Irú wọn náà mọ́ nira wọn. Irú wọn lárí pé wàhálà ń ṣẹlẹ̀, lárí pé tọkọ bá ti sọ̀rọ̀ kan báyìí. Mo ní ìgbéyàwó kan wà tí ẹnìkan pè mí tán, gbé ẹnìkan wá gbà mí nímọ̀ pé kí n gbo onímọ̀ràn ní láìpẹ́ ìgan tiẹ̀ ni. Ó ní láàrin oṣù 3 báyìí nísìnyí, wọ́n sì lùsì ọmọ kan torí ìjà. Kí ló dé? Ńgbà tọkọ bá jí láàárọ̀, yóò kọ ìwé ni. Káàárọ̀, mo ti ń lọ fi sílẹ̀ kan owó oúnjẹ ẹlẹ́tọ̀ bá wù ọ́ o, ìyẹn náà ni mo ti dé o, owó rẹ̀ so mówó tààrọ̀ o. Kò sí ìbásọ̀rọ̀ fún odidi oṣù 3. Ìgbà tó dalẹ̀, ọmọ ní malaria, ọmọ oṣù 3. Ó kọ́, ó ní ọmọ rẹ ara rẹ̀ ọ̀yá o, malaria ni o, mo gbé lọ sí center o, wọ́n ní ká refer rẹ o, ó wà nílé o. Ìyẹn náà ní gbé padà lọ bẹ̀ kan bá mi tọ́jú rẹ̀ kó tó dijọ́ kejì, torí àìbá ọmọ ti kú, torí pé kò sí ìbásọ̀rọ̀ láàrin ọkọ àtìyàwó, torí pé láti ilẹ̀ gangan gangan wọn nífẹ̀ẹ́ ara wọn.
Ó dáa, ẹ kúkú bá mẹ́nu bà nǹkan tó lè fà lórí àwọn ọmọ, ìwà ipá láàrin ilé. Ẹ ti ń mẹ́nu bà lọ, ṣùgbọ́n ẹ tún bá wa tàn mọ́lẹ̀ sí dáadáa ká kúfẹ̀ kan mú ìbéèrè ọ̀hún papọ̀. Kí ni àwọn nǹkan tí ìwà ipá yìí lè fà lórí ọmọ?
Oríṣiríṣi ló lè fa o. Tí ìwà ipá bá pọ̀ jù nínú ilé, nígbà tí ọkọ bá na ìyàwó lójú ọmọ, ọyọ́ ọmọkùnrin náà ni, nígbà bá dọjọ́ iwájú náà, ó náà rí pé kéèyàn mọ ìyàwó ẹ̀ gangan. Á rí pé kínní à ń pè ní olóyìnbó ní multiplier effect. Bó ṣe ń ṣẹlẹ̀ ní generation yìí, tá a bá sọ́ra nísìn, ó ti bẹ̀rẹ̀ tipẹ́, yóò tún mọ, yóò mọ obìnrin ò ní jọ́ lójúmọ́. Nígbà yẹn pé bàbá rẹ̀ bá jí láàárọ̀, yóò yọ bẹ́ẹ̀tì ni, yóò tó bá ti múra tán ibi iṣẹ́ tán, yóò yọ bẹ́ẹ̀tì ní díẹ̀, yóò kó bòyá rẹ̀. Tó nǹkan bá dé school, tó bá rọrẹ obìnrin tán jọ ń sọ̀rọ̀, ọmọ kíláàsì ẹ̀ àti yọ bẹ́ẹ̀tì gan nínú láéláé nínú kò ní rotì, kò ní rotì. Tó bá tiẹ̀ wò, tó bá dédé yọ̀bẹ ńkọ́? Tó bá yọ̀bẹ, ọmọ kan ní tíṣà rẹ̀, ọmọ primary school, wọ́n lọ́ mọ́ bẹ sínú báàgì. Ǹjẹ́ kí ló fẹ́ fọ̀bẹ ṣe? À, mo fẹ́ gbogbo ẹnikẹ́ni tó bá ti bá mi jà ní, mo fẹ́ fọ̀bẹ gún wọn ni, torí pé tí mọ́mí àti dáàdì bá ti ń jẹ ọ̀bẹ náà mọ́ yọ síra wọn. Ẹ wo orú ẹ̀kọ́ yẹn. Ọmọ tá a dẹ̀ ń bí nísìnyí, wọ́n gbọ́n ju àwọn òbí gangan lọ. Kò sí nǹkan tẹ́ ẹ ṣe lójú wọn, kò sí nǹkan tẹ́ ẹ ṣe lójú wọn tí wọ́n ní sọ. Ńgbọ́ bá pè ìyá ọmọ lórí burúkú, tó pè lólòsì, tó ṣe kinní kan, bó náà lọmọ gan òṣè ní kílò náà fẹ́ pe àwọn èèyàn tó náà bá lọ́kọ lọ́jọ́ iwájú, kò ní ní mínísì. Tẹ́ bá tún àwọn tí ilé wọn ti túká lónìí, tá ń pè ní broken home, tẹ́ ẹ̀ bá sọ́ra náà, àwọn irú ọmọ bá náà, ilé tiwọn náà mọ́ túká ni, torí wọn ì ní value fún home. Marriage ò ní nítumọ̀ sí wọn, torí pé ìyá wọn àti bàbá wọn, wọn gbé pọ̀. Ìyá wọn àti bàbá wọn, wọ́n túká náà ní pẹ̀lú ìjà, pẹ̀lú nìkan. Tẹ́nà bá sì fẹ́ kọ lọ́jọ́ iwájú, ọkọ lè mọ́ jọrú ẹni báyẹn lójú, ìyàwó gan náà lè mọ́ jọrú ọmọ báyẹn lójú. So ó ní ipa tó lágbára gan tó ń kó. Ẹwọ́rú ọmọ tí mo sọ̀rọ̀ rẹ̀ nísìnyí, torí ìjà ọkọ àti ìyàwó, wọ́n pọ̀ mọ́sù 3 dànù torí àìlèbánisọ̀rọ̀. Ó yẹ ọmọ Yorùbá mọ̀ kú tọ́ ẹ̀pọ́n jọ ń sọ̀rọ̀ tán jọ àgbájọwọ́ la fi ń sọ̀yà. Yorùbá ní àgbájọwọ́ la fi ń sọ̀yà. Tí ọkọ fi àdí àtẹ̀wá, èèyàn lè tọ́ obìnrin nìkan lè tọ́ ọmọ tán, ọkùnrin nìkan náà sì lè tọ́ ọmọ tán.
Àwọn Yorùbá kan tẹ̀ ní ojú méjì ní bímọ.
Bó ṣe ṣe kọ́lẹ̀ ẹ̀yọ kò ní yé bó ṣe ṣe
obìnrin nìkan ní ọmọ sọ́ọ̀bù, yóò gbọmọ lọ skul, yóò sanwó skul, òun nìkan ní ìgbà tó kọ́kọ́ ò tiẹ̀ dá sí mọ́. Tọkọ bá fẹ́ dá sí, ìgbà tí ní fi mọ́ dá sí.
Olódùmarè.
Kí ló wá kù? Ó ṣe pàtàkì kí ká mọ́ gba ìwà apáláyè nínú ìdílé, torí pé irú ọmọ tó bá jáde, bí irú ọmọ bá náà mọ́ yẹ̀yàkuyà.
Tẹ́pọ̀ gangan ọmọ yẹn wọn ò ní lè fulfill destiny wọn lọ́jọ́ iwájú.
Àwọn míì tiẹ̀ wọ́n lè má lè ká ọmọ míì yẹn pa, àwọn míì tí wọ́n tiẹ̀ lè má fi hàn wípé bí a pé tí bàbá wọn bò kó jẹ́ pé tó ti jẹ́ kó ti wà ní ọkàn wọn. Láìpẹ́ lórí ẹ̀rọ ayélujára ni mo ti rí táwọn ọmọ méjì kan bíi tí bàbá, ìyá àti àwọn ọ̀rẹ́ wọn tí wọ́n ti péjọ, tí wọ́n ti ń ṣeré, làwọn ọmọ yẹn ti dá pé àpé àwọn ọmọ kékeré wọn ti lè tó ọmọ ọdún 10 náà ló bá wọn pé àwọn fẹ́ ṣègbéyàwó. Àná bá ní wá ṣègbéyàwó tán, kí ló fẹ́ dé? Wọ́n bá ní ẹ
Èmi náà mọ ìyàwó mi.
Èmi náà mọ̀ nàyà àwọn ọmọ kékeré, èmi náà mọ̀ nàyàwó mi. Èèyàn tó wá pé màá lọ sùn, ọmọ kékeré obìnrin sọ pé rárá o ò ní tí sùn, màá gbóúnjẹ wá, wà wá dá oúnjẹ yẹn lù mí ipò ò ní jẹ́ ní tí bàbá tó máa ń ṣe fún ìyá òun làwọn ọmọ yẹn ti fi sí ọkàn wọn.
Ó ti wà ní, ẹ mọ̀ pé ọkàn ọmọdé, they have a very tender mind. Wọ́n ní tẹ́ ẹ bá wo psychology, ọkàn ọmọdé nígbà tender gan. Ohun tá a bá ti gbìn sínú ọkàn wọn báyìí, àti tán bá ti ń dàgbà láti bí age 1 to age 10 ni wọ́n ní memory tó yẹ pé ó sharp, tó yẹ pé àti erase nǹkan tá a bá ti fi síbẹ̀ kúrò, ó mà máa pẹ́ o. So ó ní gbogbo àwọn ìwà burúkú yẹn tó bá ń ṣe lójú ọmọ, especially ẹni tó bá lọ́mọbìnrin tó lọ́mọkùnrin tó ń ṣe, especially obìnrin tó yẹ pé ìyá rẹ̀ tó yẹ pé ọ̀nà yẹ lójú ẹ̀ ni wọ́n ṣe gbogbo ẹ̀, kò lè má rí kó náà respect ọkùnrin. Yóò ti wí pé èèyàn burúkú lọkùnrin, kò èèyàn burúkú lọkùnrin. Bó sì jẹ́ obìnrin, ọkùnrin náà tán náà ìyá rẹ̀ tó jẹ́ kó rí tó náà rí tó ń ṣe kíní, bàbá tó ń fẹ́ràn bàbá òun fẹ́ràn bàbá òun, bàbá tó ń like tó ń nà ìyá òun báyìí, tó níyàwó ẹ̀ bá sọ nǹkan míì náà kò ní kà sí nǹkan kan láti síwọ́. Ó sì jẹun tí Ọlọ́run lòdì sí gan kóbìnrin kọkùnrin ó síwọ́ sókè kó na ìyàwó ẹ̀. Ní oríṣiríṣi ọ̀nà wà tá a fi lè bóbìnrin wí ju pé ká wá gbé ọwọ́ sókè ká wá máa na obìnrin, ká mọ Ọlọ́run tiẹ̀ fẹ́. Ìfẹ́ lọ́lọ́run fẹ́ kọkùnrin àti obìnrin ó fi gbé papọ̀, kì í ṣe pé kán máa gbé nínú ìjà, kọkùnrin obìnrin yẹn bá balẹ̀ kọ́ pé ìfúnpọ̀ obìnrin ó ti wá ga tàbí tọkùnrin náà ó ti wá ga, tàbí ìjọ kan wà rọ́ra wọn. Ọ̀pọ̀lọpọ̀ tiẹ̀ ti kú gan tẹ́ pé àní gbọ́ tí ì ṣe pé wọ́n tiẹ̀ fi àdá para wọn. Emotional kìíní kọ́, emotional accident tó ti ṣe lọ́pọ̀lọpọ̀ ilé tẹ́ pé tí wọ́n bá jí obìnrin míì pẹ́pẹ́pẹ́ tá ń pọkọ ẹ, tó bá kóhun àtọ́lọ́hún yóò mọ̀ pé òun gan ló ń pọkọ òun, tá ń pàyàwó yóò mọ̀ pé òun gangan ló ń pa ìyàwó òun, ìkànnì ṣe pé ó fàdápá ṣùgbọ́n òun ti pa lápá sáyé. Ọlọ́run ràn wá lọ́wọ́.
Àmín. Ẹ Mercy, dákun, ẹ má bínú. Lórí ti n tí ó ní ipa tí ó ní lórí àwọn ọmọ, ibẹ̀ náà ni mo ti fẹ́ ká wò, torí ti eléyìí tí ó ṣẹlẹ̀ nípa ti arábìnrin Osinachi tí ó kú lẹ́nu lọ́wọ́lọ́wọ́ yìí nípa ìwà ipá. Nígbà tí àwọn olùṣọ́ àgùntàn ìjọ wọn tí wọ́n béèrè lọ́wọ́ àwọn ọmọ, àwọn ọmọ jẹ́ kán wọ́n ṣàlàyé fún olùṣọ́ àgùntàn wípé nígbà tí àwọn bá kúrò nílé ìjọsìn, bóyá tí bàbá wọn bá rí tí pásítọ̀ wọn bá wọn sọ̀rọ̀, wípé bàbá wọn ń béèrè lọ́wọ́ àwọn lẹ́yìn pé kí ni pásítọ̀ yín, kí ni pásítọ̀ wa bí yín tí ẹ ń sọ fún un. Fún ìdí èyí, àwọn ọmọ wọn láǹfààní àti lè sọ wípé nǹkan báyìí ló ń ṣẹlẹ̀ nínú ìdílé. Ibi tí mo ti fẹ́ ká wò ni wípé kò sí béèyàn ṣe wà, yálà bóyá mùsùlùmí ni àbí Kristẹni, yóò ní àwọn tí wọ́n ń wò gẹ́gẹ́ bí àwọn òjíṣẹ́ Ọlọ́run nínú chọ́ọ̀chì ni àbí lásàlátù tí wọ́n lọ pé àfà wa rèé, pásítọ̀ wa rèé.
Àbí Kristẹni.
Kí ni ipa tẹ́yin rò pé ẹ̀yin náà gẹ́gẹ́ bí olùṣọ́ àgùntàn, kí ni ipa tẹ́ rò pé àwọn adarí ẹ̀sìn wọ́n lè kó nípa fífi òpin sí ìwà ipá nínú àwọn ìdílé wa káàkiri?
Kọ́lọ́run kó ràn wá lọ́wọ́.
Àmín.
Ó ṣe pàtàkì gẹ́gẹ́ bí àwa tá a jẹ́ olùṣọ́ àgùntàn, tá a jẹ́ olórí ìjọ, olórí ẹ̀sìn kẹ́sìn, a gbọ́dọ̀ mọ ṣe ìṣítí fún àwọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ fẹ́ ṣègbéyàwó nínú ìjọ tiwa. Tèmi tiwa, àwa ò lè mọ̀ ṣe àfi kó tẹ̀ tó pé o fẹ́ fẹ́yàwó, ó kọ́kọ́ wá sọ fún wa ọmọbìnrin yẹn wá tàbí ọmọkùnrin yẹn wá, odidi bí oṣù 6 la fi ṣe ìkọ́ni. Oṣù 6 tí ì ṣe pé fúnra wa láṣẹ ìkọ́ni tá a kọ́ wọn lóríṣiríṣi pé even crisis management of crisis in the home, á jẹ́ kí ọkọ àtìyàwó mọ̀ pé kò sí kí crisis ò mọ̀ wà. Ẹ̀ ìsọmọ ìyá kan náà, ẹ̀ ìsọmọ bàbá kan náà, tó bá sùn tí ò bá ò mọ̀ ẹ̀ jọ sùn pọ̀ rí, yóò wá sùn tí ó máa hanrun. Nígbò bá wá hanrun, ìwọ òsì láìkí kéèyàn máa hanrun, ó lè gba báyìí, ó lè gba báyìí, gbogbo yẹn ò dáa. Gbogbo ẹ̀ ìṣítí ó gbọ́dọ̀ wà. Á dẹ̀ gbọ́dọ̀ jẹ́ kí gẹ́gẹ́ bí adarí, bóyá adarí ẹ̀sìn mùsùlùmí tàbí ti Kìrìsìtẹ́nì ni, a gbọ́dọ̀ jẹ́ káwọn èèyàn ọmọ gbọ́dọ̀ gba ìtọ́ni lọ́dọ̀ Ọlọ́run kan tó fẹ́ ara wọn. Enough of ìpá à ń fẹ́yàwó lórí Facebook, enough of à ń fẹ́yàwó lórí kinní kan, mi ò ní ò dá o, ẹ lè pàdé níbikíbi o, ṣùgbọ́n a gbọ́dọ̀ ṣe ìwádìí dáadáa, ká dẹ̀ jẹ́ kí ó yẹ, a gbọ́dọ̀ ṣe ìwádìí dáadáa dáadáa dáadáa. Ìkẹta tó tún ṣe pàtàkì ni pé Ká tún máa kọ́ ẹ̀kọ́, ká máa kọ́ àwọn ọmọ ìjọ tàbí olórí ẹ̀sìn, kí á máa fi kọ́ wọn wípé ìfẹ́ ṣe pàtàkì. Mọ́ fẹ́ tó o bá nífẹ̀ẹ́. Mo máa ń sọ fáwọn èèyàn tí wọ́n bá wá fún ìtọ́ni lọ́dọ̀ mi lórí ìgbéyàwó, màá ní you don't, èèyàn enjoy marriage o, èèyàn máa ń enjoy marriage ni.
Bẹ́ẹ̀ni.
And you don't iṣẹ́ èèyàn pity èèyàn láti fẹ́ mọ́ pity sister yẹn fẹ́ tó pé àtórí àǹtí ti 38 kò sì rí èèyàn fẹ́, so ló dé wà lọ́dọ̀ rẹ̀, ìjọ ti wà tipẹ́tipẹ́. Ìyẹn ò míì ìṣe ìwọ ni problem solver rẹ̀. Ìṣe ìwọ ló lè solve problem? Ọlọ́run ló mọ̀ ń báyàn solve problem. Ìṣòro tí ẹnìyẹn, Ọlọ́run bá solve ẹ̀. Bọ̀ torí pé wọ́n wá wò pé o fẹ́ solve ìṣòro ẹ̀, jẹ́ máa fẹ́ rà, ṣé wàhálà lè ti bẹ̀ bẹ̀ àti oríṣiríṣi fẹ́ pẹ́ ẹlòmíì kan, ẹlòmíì ó pity obìnrin tó fẹ́, ó pity ẹ̀fẹ́ ni wípé ah, obìnrin mọ́ ti lélẹ̀ lọ, jẹ́ ń sáfẹ́ ọjà rẹ̀, àánú ẹ̀ ṣe mí. Èèyàn fi àánú ṣe mí fẹ́yàwó. Èèyàn mọ́ ń fẹ́yàwó pẹ̀lú ìtọ́ni pé ṣé ìyàwó mi gangan lélẹ́yìí, ṣé àjọ gbé, ṣé àjọ bára wa kalẹ̀, ṣé ò ní sí wàhálà, ṣé mo lè tolerate ẹ̀? Ó ṣe pàtàkì o. Tó àwọn tó jẹ́ olórí ìjọ tàbí olórí ẹ̀sìn kẹ́sìn, a gbọ́dọ̀ máa jẹ́ kó yé àwọn èèyàn. Àwọn èèyàn wa gbọ́dọ̀ mọ endure marriage wọn pé kò ṣe nǹkan tó dáa. Tán bá dẹ̀ rẹ̀ tó ní ṣòro, ká tètè gẹ́gẹ́ bí olùdarí, ká tètè ká wá solution, ká wá solution, ká ìbẹ̀wò. Tí ẹ bá téèyàn bá ṣe marriage fún yàn láàrin oṣù 2, oṣù 3, ká máa ṣe follow up, ká máa follow wọn up, ká máa follow wọn up, ká máa follow wọn up. Àwọn kan wà tí mo ṣe marriage fún nísìnyí tí ò bá tó bí bóyá bí 2 years ago, 2020, wọ́n ẹ̀ṣẹ̀ pè mí pé àwọn bímọ báyìí. Wọ́n tún máa ń pè mí gan ní ẹ̀ẹ́dẹ̀ tí ẹ wà bẹ́ẹ̀ wà wò dádì. Ó ṣe pàtàkì lọ sí láàrin bí ọdún 2 tán tí ìbímọ yẹn, oríṣiríṣi ló máa ṣẹlẹ̀. So gẹ́gẹ́ bí adarí, a gbọ́dọ̀ mọ bẹ̀ wọ́n wò, ká mọ bẹ̀ wọ́n wò lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Iṣẹ́ pà ń dá sílé wọn. Ó ti di kinní nìsín. Ayé ìgbà kan láti sọ pé ká mọ̀ tiẹ̀ dá sí wọn, ká fi wọ́n lẹ̀. Rárá, ìbẹ̀wò, ká máa sí wọn pé bó tiẹ̀ ní ó ṣe ń rí o, ṣé ń gbádùn ara yín, ṣé kò sí wàhálà? Tí wàhálà bá wà, ọkọ lè open up, ìyàwó lè open up. Gẹ́gẹ́ bí adarí, á lè bá wọn parí ẹ̀. N tán tẹ̀ lè sọ fún ìyá ìyàwó tí ìyàwó lè mọ́ lè sọ fún ìyá rẹ̀, tí ọkọ lè mọ́ lè sọ fún ìyá rẹ̀. Gẹ́gẹ́ bí olùṣọ́ àgùntàn, gẹ́gẹ́ bí adarí ìjọ, wọ́n ti lè sọ fún wa, a sì gbọ́dọ̀ bá wa solution sí. Ọlọ́run ràn wá lọ́wọ́.
Àmín, àmín. Ẹ ṣeun. Ìbéèrè tí mo wá sọ tí mo fẹ́ béèrè báyìí ni pé a ti sọ̀rọ̀ lórí pé kíyàn ní sùúrù, kó ṣe kí ni, kó máa fi kó fara dà á, kó jẹ́ pé bóyá wọ́n ti lọ sí ọ̀dọ̀ pásítọ̀, wọ́n lọ sọ́dọ̀ àlùfáà wọn, wọ́n ti bẹ̀rẹ̀ sí dààmú sí courtship, wọ́n ti jọ bára wọn ríra, wọ́n ti mọ òkè tó lè ṣe lélẹ̀, tí ò nífẹ̀ẹ́ lélẹ̀, tó nífẹ̀ẹ́ lélẹ̀, tí wọ́n fi ṣe bẹ́ẹ̀, wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n fẹ́ra wọn. Ṣùgbọ́n wọ́n sọ fún wọn pé àwọn míì wà tó jẹ́ pé wọ́n lè fìwà pamọ́ fún ọdún 10 téèyàn ní mọ ohun tó jẹ́. Ẹgbẹ́ pé ah, pásítọ̀ wa, àwọn náà ń ṣọ́ wa, wọ́n mọ̀ pé kinní kan, àfáà wa, àdúgbò wọn náà ń gbé pẹ́sẹ́ tí wọ́n bá ti ṣe ìgbéyàwó tán báyìí, ah, sí bí o, à ń kọ́ ẹrù wa kúrò bí a lọ síbòmí tán, wá débẹ̀ tán, tó wá di pé gbà láàárọ̀, gbà lọ́sàn-án, gbù lálẹ́. Irú eléyìí, irú ìmọ̀ràn wo kò báwọn mélòó àwọn mìíràn bá ní ah, faradà, báwọn mìíràn bá sọ, àwọn mìíràn ní kúrò ń bẹ́ẹ̀.
Ẹlòmíà nítorí ọmọ.
Nítorí ọmọ.
Òun kúkú jókòó.
Torí ọmọ táwọn ẹlòmíì dẹ̀ ń sọ lélẹ̀, torí ọmọ, torí ọmọ gan, wọ́n fọmọ lẹ̀ ní o. Torí ọmọ, torí ẹja dúró, torí ọmọ, torí ọmọ, ẹja fọmọ lẹ̀, ẹja faradà, ẹja faradà, wọ́n filẹ̀ ní o. So nínú irú eléyìí báyìí, ṣé kọ́ máa faradà lọ títí títí pé yóò yí padà, yóò yí padà, àbí kí gangan ẹ̀ la lè pè lọ́nà àbáyọ?
Ẹ ṣé olóòtú.
Àkókò wa ti ó kó àpapọ̀.
Ẹ ṣé olóòtú. Yorùbá máa ń pòwe, wọ́n ní amúkùn ẹrù rẹ wọ́, ìsókè níkẹ́ wo ìsàlẹ̀.
Láti ìsàlẹ̀.
Ṣe rí courtship tẹ dárúkọ yẹn olóòtú, bí courtship gan ló ti máa ń bẹ̀rẹ̀. Ìṣègbò courtship, a máa ń sòótọ́ fáwọn èèyàn gẹ́gẹ́ bí counselor àtolùṣọ́ àgùntàn tó lóun fáwa lórí ọ̀fẹ́. Ìṣègbò courtship ló máa ń lead sí marriage. Kò míì, ṣùgbọ́n nílẹ̀ Yorùbá, ọ̀pọ̀lọpọ̀ wa ti ń fẹ́ra gbogbo yẹn tí mo ti mú lọ lé, tí bá wà ní ìfẹ́ mọ́, orúkọ ti bàjẹ́, wọ́n sì máa kà sí lọ́rùn. Tán bá kà sí Ọlọ́run tó wà láyé, ọmọ bẹ́tà ju pọ́n kà sí Ọlọ́run tó wá bára rẹ̀ nínú kòtò lọ.
Wọ́n tiẹ̀ tó lálákọ̀ọ́ rẹ̀ torí ẹnìkan kú.
Courtship ó lè mọ́ lead sí marriage tó bá ti ń rí i pé kò ṣeé ṣe. Courtship ní pé ká fi mọ̀ ara wa, ìyẹn ò túmọ̀ sí pé a ti legalize pé a máa marry. No, ó yàtọ̀. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ pé ó ti mọ́kọ wálé, ó ti fi mọ bábí, a sì gbọ́dọ̀ fẹ́ra wa. Rárá o. Courtship yẹn ni pé ìbálòpọ̀, ìbáṣepọ̀ là ń pè. Ìbáṣepọ̀ ó lè da, ó sì lè má da. Tó bá rí pé ò lè tolerate èèyàn, tètè ya kó angara rẹ bọ́ síbòmíì pẹ̀lú àdúrà.
Ṣùgbọ́n tó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ ó mọ forítì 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 láti inú courtship, ó mọ sọ pé amúkùn ẹrù ẹwọ́, tó yẹ pé even ẹni tí ó náà yàn gan yóò ti mọ nà díẹ̀díẹ̀ láti inú courtship o. Ẹlòmíì ò mọ mú mọ́ra ni o, pé mo ti rí ẹni tó yẹ pé ẹnìkan ti kọ́rọ̀ wá wájú mi rí, tó yẹ pé ìyàwó rẹ̀ nà ní wedding kọ́la, ọkọ náà ìyàwó ló wedding kọ́la, ṣùgbọ́n kò sọ fún gbogbo wa. Nígbà tó tẹ̀sẹ̀ wàá bórí tí ó dàrú tán, ló wá ní àwọn ló ti bẹ̀rẹ̀ tipẹ́ wedding, ṣùgbọ́n kí ló fẹ́ sọ̀rọ̀ fẹ́ kí wedding ó di ní ilé yẹn náà túká lónìí ni. Tó bá yẹ ti túká ńgbà yẹn gan sí òní yìí.
Bẹ́ẹ̀ni.
So ó ṣe pàtàkì. Àti pé abala kejì, tó bá di pé ìwà ipá wa ń pọ̀ nísìnyí, ayé ó tiẹ̀ ti wá yí padà nísìnyí jọ́gán ìjọ sọ pé dandandandandan pé sáàmù wà níbẹ̀ tí ọkọ máa nà ọ́ kó pọ̀ ọ́ síbẹ̀ rárá o. Àyè wà pé kàn méjèèjì ó tiẹ̀ separate, kọ́kọ́ kọ́kọ́ lọ, kíyàwó kọ́kọ́ kó ń bẹ̀ fún táìmù kan ná, kọ́kọ́ náà lọ fún táìmù kan, kàn gbàdúrà, bóyá tú àdúrà Olúwa lè jẹ́ kí wọ́n dára pé dandan kan máa gbé pọ̀, kan máa papọ̀ nínú gbàgbàgbà láàárọ̀ gbàgbà, tó bá mọ̀ díjọ́ kan, tó bá mọ̀ kálárẹ́ ni sí woman tó kú recently létí ni, ẹni tó yẹ pé ológo gidi, ológo ni woman yẹn.
Ẹ padà.
Kálárẹ́ ni sí létí ni pé tí ẹ separate fún bí ìgbà díẹ̀ ná, títí títí tí àlàáfíà ó fi wà wẹ́.
Bóyá.
Bóyá ìbámu ti kù báyìí, ìbámu tiẹ̀ ti kù ni, ìbámu jẹ́ wàhálà tó jẹ́ fún àwọn òbí ẹ̀, inú ọ̀fọ̀ làwọn òbí ẹ̀ wà báyìí. So nítorí náà, níbi tí society wa dé báyìí, tó bá ti ń di wípé ìwà ipá afẹ́ṣe, èèyàn gbọ́dọ̀ sàṣàlà fẹ́mi ẹ̀. You have to defend yourself náà ni. Ọlọ́run gan òdùn sí pé kò sì wá rí kú, kò sì wá túmọ̀ kó pa ògo rẹ mọ́lẹ̀ fúnra rẹ. No, Ọlọ́run nílò ògo, kò sógo tí Ọlọ́run fẹ́ kó kú láì ṣe pé fulfill purpose ẹ̀. So tó bá rí pé ọkọ àtìyàwó pé ó ti wá di gbogbo ìgbà, gbogbo ìgbà, gbogbo ìgbà, gbogbo ìgbà, gbà mí wà gan tẹ́pá wà gan sọ wípé kọ́kọ́ iṣẹ́ pé a sọ pé kàn divorce o, bọ̀ kọ́kọ́ ó tiẹ̀ kọ́kọ́ separate fún yàwó torí ẹ̀mí ẹ̀, kíyàwó náà separate fọkàn torí ẹ̀mí ẹ̀. Tó Ọlọ́run bá ní nípa àdúrà ipò to come together, Ọlọ́run lè yí àwọn méjèèjì ní ọkàn. Ṣùgbọ́n pé àwa ní kán wà papọ̀ pẹ̀lú agídí, pẹ̀lú agídí, òsòbí náà tó bíyàwó tí ó fẹ́ kóun ṣòfò ọmọ, kò sóbì tó bí ọkọ náà tí ó fẹ́ kóun ṣòfò ọmọ. So ìgbé àwọn ti fún yọ fọkọ, o sì gbọ́dọ̀ padà wálé mọ́ o, tí ọkọ sì fẹ́ pa sópò ẹ̀ nìkan gbé wálé ni. Ọlọ́run ràn wá lọ́wọ́ o. Ó jẹ́ tó lágbára, ṣùgbọ́n a gbọ́dọ̀ sọ bó ṣe rí, torí ó ti pọ̀ jù báyìí báyìí báyìí. Ẹni tó bá dẹ̀ ti kú ti kú nìyẹn. Ọlọ́run ní jẹ́ ká kúkú yà.
Àmín Elédùmarè, àmín Elédùmarè.
Ẹ ṣeun púpọ̀ àlejò wa fún àkókò yìí. A dúpẹ́ pé a pè yín tí ẹ jẹ́ ìpè wa, ilé àtọ̀nà yín ò ní dàrú.
Àmín Elédùmarè.
Púpọ̀. Tọ́ ẹ̀yin aráalé, òun náà ni ẹ ti rí tí àlejò wa ti bá wa yànnàná, tí wọ́n ti bá wa mẹ́nu bà ìwà ipá yìí gẹ́gẹ́ bí mo ṣe sọ ṣáájú. Ó ṣe nǹkan tí a lè fi ọwọ́ yẹpẹrẹ tí a lè fi mú. Wọ́n ti sọ wípé ìwọ tí o bá ń la gbogbo àwọn kan báyìí kọjá, ó ṣe pàtàkì kí èèyàn ṣe kí ni kó sá àsálà fún ẹ̀mí ara rẹ̀, kí èèyàn fi àdúrà tì í. Gbogbo àwọn olórí ẹlẹ́sìn wa náà, ẹ jẹ́ kí a mọ̀ fi tó wọn létí gbogbo ohun tí a bá ń là kọjá nínú èdè ìgbéyàwó wa tàbí àwa tá à ń múra tá a wà lọ́nà pé tọ̀ nǹkan báyìí nǹkan báyìí mọ̀ ni ọkọ mi ń ṣe, nǹkan báyìí nǹkan báyìí ni àfẹ́sọ́nà mi mọ̀ ń ṣe lóbìnrin, kí wọ́n sì tọ́ wa sọ́nà, ká rí i pé a dẹ́kun ìwà ipá yìí láwùjọ wa. Ní agbára Ọlọ́run, ilé àtọ̀nà wa kò ní dàrú, àní púpọ̀ òjijì ní agbára Ọlọ́run. Àní rí jù báyìí lọ lórí ètò lónìí. Ọlá ní kí ẹ tún darapọ̀ mọ́ wa lákọ̀tún tí a mọ̀ dé sí tí ìgbọ̀nyín mọ́ sì dágbére fáwọn aráalé.
Tó ẹ̀yin ará ilé, ọpẹ́ pàtàkì lọ́wọ́ Elédùmarè, àwa náà lábẹ́ àwa náà láti ti wà ní wákàtí ọ̀wọ̀ yìí lágbára Elédùmarè jù tẹ fún wa ò ní fọ́ ẹsẹ̀ dẹ̀ fi ṣe kí n tẹ fi ń gbọ́ wa náà ò ní di. Èmi náà ní adúmáradán ìrékè lẹ́wọ̀ mo tó yàtọ̀ láwùjọ obìnrin, ọmọ yín tó ṣe kí ni, ọmọ yín tó ṣàtà ṣàtà, ọmọ yín tó pẹpẹ. Mercy Ọmọláni lórúkọ tèmi, kò yí padà mọ́ ni a ó máa ríra wa lọ́jọ́ mi ọjọ́ rẹ̀.
Tọ́ ǹjẹ́ títí ọ̀la tí a tún máa pàdé ńkọ́, orúkọ tèmi náà yí padà, Olúṣọlá Aliyu Mercy àti àlejò wa òun náà ni à ń dágbére fún yín pé ní agbára Ọlọ́run ká fi ire àti ayọ̀ ká fi pàdé lówùúrọ̀ ọ̀la.
Ó dìgbà.
Ṣe nípa mímọ̀ ṣe wa ọ̀tọ̀rí mélòó ni àwa kí ni a lè dá ṣe.
Gẹ́gẹ́ bí ọkọ mi ṣe sọ, a dúpẹ́ lọ́wọ́ Elédùmarè pé àtúnjú
À ń bọ̀ wá kí á mẹ́nu bà, àmọ́ kó tó di pé a kúrò lábala yìí ẹ̀ láàrin àbọ̀ ìṣẹ́jú.
Eré ìdárayá lórílẹ̀‐èdè Sunday Dare ti darapọ̀ mọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń ṣèdárò ikú ẹnìkan tó ti fìgbà kan rí jẹ́.
Pé kí àwọn ènìyàn
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀, èmi ni thank God.
Ó ṣe ń lọ, abala kí ló ń ṣẹlẹ̀ àti Abala àríyá.
Báwo ni a máa rí wípé púpọ̀ nínú àwọn ìlú tó jẹ́ wípé wọ́n.
Bákan náà ló ní kán dẹ́kun ìforúkọsílẹ̀ fáwọn oníbàárà tó ń ra káàdì inú fóònù láti fi sọ̀rọ̀ owó ní kíá.